Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìfẹ́ tá a máa ń ní sí ara wa, especially sí ọkọ wa àbí sí ìyàwó wa. Kò sí nǹkan tí ó wrong láti ní ìfẹ́ spouse wa, ó wà essential. But love nìkan kọ́ ló máa ń gbé marriage dúró ńgbà míì. Ìwà wa síra wa, ó wà important. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé kò sí bá ṣe lè love ara wa tó. Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa pé Ọlọ́run má jẹ́ ká rí tí nǹkan bá ṣẹlẹ̀ sí kan nínú wa, how long ni spouse wa máa fi dúró before going to another relationship? Or sometimes we are still even both alive now. Ṣé àwọn ọkọ wa àbí ìyàwó wa, ṣé wọ́n yan àlè mọ́ wa lára? Because ọkùnrin tí ó bá ń yan àlè mọ́ ìyàwó ẹ̀ lára láì tiẹ̀ tí kú, definitely tí nǹkan bá ṣe ìyàwó yẹn, ó máa bẹ̀rẹ̀ sí í ṣe, ó tiẹ̀ máa ṣe, ó máa fi hàn ní bóyá ó ń ṣe nípamọ́ sìn. Obìnrin míì náà tó ń yan àlè mọ́ ọkọ ẹ̀ lára, Ọlọ́run má jẹ́ ká rí, tọ́kọ ẹ̀ bá kú, ó máa lè gbé síta. But kókó ọ̀rọ̀ mi lónìí ni pé kò sí bá ṣe lè fẹ́ràn ọkọ wa tó, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Because a lot of times ní ayé tá wà yìí, tí obìnrin bá ṣaláìsí, tí ó bá yẹ pé wọ́n ṣì wà young, bóyá in their 50s or 60s, tí obìnrin yẹn bá kú or 40s, it's very, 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 very likely pọ́kùnrin yẹn máa remarry. Because ọkùnrin wọn kì í lè mú pé kó má ní sex mọ́ra. Ká dẹ̀ má gbàgbé pé orí méjì lọkùnrin ní. Tí orí eléyìí bá ń ṣiṣẹ́, tìsàlẹ̀ máa jí, tísàlẹ̀ bá ń ṣiṣẹ́, eléyìí á sùn lọ. I've seen a lot of instances, especially ní America yìí, ní California yìí, àwọn obìnrin míì tó ti lose ọkọ wọn maybe 5 years ago, 10 years ago, 15 years ago, wọn mà tí remarry. Wọn ò dẹ̀ flaunt ọkùnrin kan tá a mọ̀. They might have boyfriend, but kì í ṣe pé a mọ̀, because some people, they are disciplined in that category, wọ́n ní integrity. But on the other hand, àwọn ọkùnrin tó lose ìyàwó wọn, ẹlòmíì nínú wọn, ọjọ́ yẹn ló ti bóbìnrin míì sùn. Àní irú marriage yẹn làwa kan máa ń rí níta tá a máa fi ń tọrọ. Wọ́n sọ, wọ́n ní ká má máa fi nǹkan ní nǹkan tọrọ. Ká máa wò, "Ah, àwọn people máa love ara wọn o. Ọlọ́run yẹ káwa náà rí irúfẹ́ bẹ́ẹ̀ yẹn," tá a mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Nǹkan tóbìnrin míì ń bò mọ́ra nínú ilé ẹ̀, tó bá sọ báyìí, olúwa ẹ̀ máa wà amazed ni. So therefore, ọ̀rọ̀ mi ò jù báyìí pé kó kálukú tọ́jú ara ẹ̀. Don't love somebody too much and forget about yourself. Kókó ọ̀rọ̀ mi lónìí nìyẹn. Because àwọn ọkùnrin tíyàwó wọn bá ṣaláìsí, within a year, most of them marry marry, because they cannot do without sex, they can't do without companion. Nígbà míì, it's their choice. But obìnrin, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Kò sí bí a ṣe lè nífẹ̀ẹ́ àwọn ọkùnrin tó, Ọlọ́run má kí nǹkan kan ṣẹlẹ̀ sí wa. Ẹlòmíì, wọn ò tiẹ̀ tí ì lè gbé sínú ilẹ̀ kọ́kọ́ ẹ̀ tó máa ní àfíà ibẹ̀ yẹn gangan, ọjọ́ tó tiẹ̀ ń sìn gangan ló tún máa máa ṣejú sẹ́lòmíì tó máa gbé lọ sílé. So ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Ẹ jẹ́ ká lògùn wa lásìkò, ẹ jẹ́ ká rí dókítà wa lásìkò. Ẹ má yẹ ká gbé stress ọkàn jù. Kò lè sí kí stress má wà láyé wa, because ìlú yìí is full of stress. Tó bá sanwó ilé, foreclosure la máa máa gbọ́. Tó bá san mọ́tò, wọ́n ṣe máa repossess ẹ̀ nìyẹn. We have school loans, we have health insurance tá máa sanwó ẹ̀, we have life insurance. Even ibi tá à ń gbé, à ń sanwó community gbà mí, àwọn tó ń kólé, àwọn tó ń gbin flower, tó ń gbin gbogbo ẹ̀, gas wà ń bẹ̀, electricity wà ń bẹ̀. So there is a lot of bills, but ẹ má jẹ́ ká tún máa fa unnecessary stress sí ara wa ní ọrùn.
Àwa obìnrin, ẹ ká tọ́jú ara wa o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe wá. Àwọn ọkùnrin yìí, wọ́n á fẹ́ lòmíì o. Wọ́n máa fẹ́ lòmíì because ọkùnrin, they are wired like that. Kì í ṣe pé mo fi ń bínú sí ọkùnrin o, bọ́lọ́run ṣe ṣẹ̀dá wọn nìyẹn o. Kì í ṣe gbogbo wọn o, but ọ̀pọ̀lọpọ̀ wọn, they will remarry within 2 years. Àmọ́ ẹlòmíì àti àgbéyàwó ẹlòmíì, ìyàwó ẹ̀ kú báyìí, wọ́n ní breadwinner á ṣe gbogbo wàhálà yẹn sílẹ̀, obìnrin míì ló máa jẹ gbogbo ọ̀rọ̀ yẹn. Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀ o. Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀. Bóyá ká bójútó ara wa. Ìfẹ́ òdodo ó wà, but ó ṣọ̀wọ́n, because ìfẹ́ ó ní ṣe pẹ̀lú action, kì í ṣe pé ọ̀rọ̀ lásán pé "I love you." Mo ti rí ọkùnrin rí tó jẹ́ pé ìyàwó ẹ̀ sick, sick many years, ó lanu ẹ̀ ní ó tó wá máa kú kó kú, ó ló ti sóhun. And I've been to many homes tó jẹ́ pé àwọn ọkùnrin míì, wọ́n ti fi ìyàwó wọn sílẹ̀, ìgbà tó sick, ìyàwó wọn gbà wọ́n padà, ó ń tọ́jú wọn. Ọlọ́run má mú gbogbo wa. Àṣesílẹ̀ nígbà míì làbọ̀ wá bá bọ́. Anything tá a bá ń ṣe láyé yìí, ẹ yẹ ká tọ́jú ara wa. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ, because àwọn ọkùnrin tá a fẹ́ yìí, wọ́n á fẹ́ lòmíì. Kò sí bá ṣe lè fẹ́ràn wọn tó nígbà tá a wà láyé. Ọlọ́mọ àyíkó ló di ìwà aṣaláìsí, wọ́n máa fẹ́ lòmíì. Ẹlòmíì tiẹ̀ ti ń fẹ́ lòmíì ìgbà tí ìyàwó ẹ̀ ń ṣàìsàn. I've seen many instances tó jẹ́ pé secretly wọ́n ti ń bóbìnrin míì sùn. Even àwọn míì tó claim pé they are pastors, òṣìṣẹ́ Ọlọ́run ni wọ́n, wọ́n ti ń bẹ́ lòmíì sùn. Ìwọ ọkùnrin gbà míì, libido wọn is very very high, but tó yẹ pé àwọn lọ sick, obìnrin yẹn gbà míì ó lè má ní nǹkan kan pẹ̀lú ọkùnrin. Ọlọ́run má mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. It's just an advice. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Let us take care of ourselves. We cannot pour from empty cup. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Peace out. Real.